Still on justice for Mohbad, no justice, no peace. My people, another update don shigbegbe again o. Make una come o, make we watch this one together. Say this justice for Mohbad na one thing everybody dey go for, unless those wey be anti-justice. Say Mohbad must definitely get this justice. Whether they dey hear all this conversation and all this evidence put together or not, Mohbad must definitely get justice. My people, make I no take much of una time. Make una come, make we follow watch this one together. But before then, I still remember una humble girl Keys. Na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe, hit on the notification bell so that they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Kíni tí bàbá bá dúró tó jẹ́ umbrella fún gbogbo justice fighter, ọ̀rọ̀ nǹkan yìí ò sì ní í ṣẹlẹ̀.
Ọ̀gá.
Òun wá rí i pé bàbá náà tí wọ́n lè dá wọn lẹ́bi kó dà pé bàbá ti wà caged. Observation mi nìyẹn, personal opinion mi.
Tọ̀dọ̀ tí yín nìyẹn.
Bàbá ti wà caged.
Bẹ́ẹ̀ ṣe rò nìyẹn.
Àwọn kan ń wá lára wa justice fighter tí wọ́n fẹ́ jẹ́ wọ́n fẹ́ gba trophy. Ọ̀dọ̀ wa ní àwa la gbọ́dọ̀ mú justice wá. Gbogbo tó ń ba justice jẹ́ ni. Wọ́n fẹ́ gba trophy. Mo ní justice for Mohbad, kò yẹ kéèyàn kan wá pé òun ló olórí lòun, òun ló kọ́kọ́ break news, òun ló kọ́kọ́, òun ní.
Kò sí nǹkan tó yẹ kó jẹ́ bẹ́ẹ̀.
Tí wá látọ̀dọ̀ òun tí ó help justice, gbogbo yòókù ó bàjẹ́ ni. Yẹ kó rí bẹ́ẹ̀ torí pé kí ni justice fọmọ yìí kì í ṣe pé a fi kò.
Kò ń ṣe nǹkan tá a fi ń ṣe competition.
Mohbad tó sì kú yìí, bẹ́ẹ̀ ni Mohbad tó sì kú yìí, ó ti ọmọ yẹn ti lọ, kírú rẹ̀ tún náà máa ṣẹlẹ̀ ní society wa. Irú àwa tá a wà lókè òkun tá a lè padà wálé, tá a lè ní fọkànbalẹ̀.
Àwọn èèyàn sọ pé Àwọn èèyàn sọ pé ọ̀tún Hello sir, but àwọn èèyàn sọ pé Ọ̀túnba ló sọ̀rọ̀.
Wọ́n ṣe ń put effort yìí.
Ṣé òun yẹn jọ sójú ohun Ọ̀túnba ṣá? Ọ̀túnba máa ń ṣépè ni.
Èmi à Ọ̀túnba máa ń ṣe pè ní ohun yẹn òjò kódà pọ̀ ohun yẹn, ohun tá a máa ń gbọ́ lọ́dà side ni a mọ̀ wọ́n. Ẹ̀fí wọn lè jẹ́ ká máa ṣẹlẹ́yà wọn.
Ok, anyway ṣá.
Tó sì ṣẹlẹ̀ yìí.
Síbẹ̀síbẹ̀, ẹ jọ, brother wa tí wọ́n pè yẹn, àlè yín ní QH Radio, afẹ́kẹ́ ṣiṣẹ́ tẹ́ ẹ sọ fún wa. Tẹ́ ẹ bá ní àwọn tó lè gbé Wùmí àbí ìyá Mohbad àbádúrà, ẹnìkan bá wa sọ̀rọ̀, torí wọ́n ní ti bàbá nìkan la gbọ́.
Kí wọ́n wá.
Bọ̀ bàbá nìkan náà yọjú ni. Point of correction, point of correction.
Aláàjì, àtijọ́ tẹ̀yìn ti ń sọ̀rọ̀ pé kò ṣe pé ọ̀rọ̀ bàbá nìkan lẹ fẹ́ gbọ́ o.
Àbí o.
Ẹni tó bá ń jà fún justice ní ẹbí Alọ́ba, ẹ jáde wá kẹ́yìn náà wá sọ tẹnu yín ta lè rí látijọ́ yìí.
Àmọ́ àdẹ̀rẹ̀ anybody.
Tó bá jẹ́ pé wọn ò lẹ́bọ lẹ́rù ni, tó bá jẹ́ pé wọn ò lẹ́bọ lẹ́rù ni, wọ́n wà ẹ̀ṣẹ̀ tó wá máa sọ pé èèyàn kan kó máa bá yín bá sọ̀rọ̀, kó wá bá yín, kó wá sọ tẹnu ẹ̀. Ṣé ẹ gbọ́dọ̀ àìpọ̀pọ̀ fún yín? Ní ìdílé Alọ́ba lónìí, ní tó ba justice jẹ́ ojú pé àwọn kan ò fẹ́ jẹ́ ká criticize bàbá níbi tí bàbá ti ṣe wrong.
Ó yé mi sọ.
But I'm telling you authoritatively, ní ìdílé Alọ́ba lónìí, bàbá Mohbad nìkan ló wá justice fọmọ rẹ̀. But bàbá ń ṣe àwọn mistake kọ̀ọ̀kan tírú àwa yìí bá criticize wọn, àwọn kan ò ní, "If you come for baba, I will come for you." Bí wọ́n ṣe ṣe fún Òdùmọ̀ṣù lọ́jọ́ kìíní àná, "If you come for legal team, I will come for you," tí ó àfipára wa débi tá a dé lónìí nì. Àwọn kan ti rí sàkún mistake Ògúnmọ́sù tí wọ́n sì ti ń fa jáde nígbà yẹn, but torí pé ìfẹ́ ẹ̀rọ tán làwọn ní fún bàbá, tí ẹni tẹ́ bá lẹ́ nífẹ̀ẹ́ tẹ̀ lè criticize ẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀.
Àbí.
Tí ò yé wa nìyẹn.
Ẹ nífẹ̀ẹ́ èèyàn, ó dẹ̀ ń ṣe mistake, ẹ dẹ̀ ń rí.
Ẹ bá lè criticize
Ẹ̀dẹ̀ bọ́ ọ́ra lórí.
Ẹ dẹ̀ fọ́ra lórí pé má worry, ó wà òkè. Ìgbà tí ọlọ́pàá bá wá gbé ẹni yẹn, ẹ wà bú ẹ̀rìn.
Àwọn ará àwọn yìí náà ló ti àwọn yìí náà ló kọ́ sí gbogbo division láàrin ra wa.
Ẹ̀yẹ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Tá a bá wà united, á ti lọ jù báyìí lọ. But bàbá náà lèmi ó tún wá rọ̀ níbi tọ́rọ̀ dé dó yìí. Ọ̀rọ̀ yìí ò tí ì le jù, bàbá sì lè ṣàtúnṣe. Kí bàbá jáde kó sọ̀rọ̀, kó sì sọ ibi tá à ń lọ, kó gbìyànjú láti reform, kó gbogbo justice fighters papọ̀, gbogbo adó lójú kan kò lé bọ̀. Mo rí pé vested interest tó gbé ògiri tó lanu náà ló jẹ́ kó orí wọ̀ ògiri wá wọlé.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti wọlé sí wọn lára.
Ayé bẹ̀rẹ̀.
Àmọ́ tọ́ àmọ́ yẹn gidi. Àmọ́ yẹn tẹ́ iṣẹ́ yẹn gidi báyìí.
Bẹ́ẹ̀ ni, àmọ́ ibi tá a fẹ́ yà sí báyìí, because ọ̀rọ̀ yẹn ti ó ti Ọ̀rọ̀ yẹn ti ó ti kẹnu jà.
Tó ń ṣẹlẹ̀ nìyẹn. Bá sì wò wọ́n nísìn, àwọn tí a jẹ́ jọ gbéra justice fighter n ò ní kíni nǹkan ọ̀kan náà ní ju èpè lọ.
Ẹ jòkó lórí social media, ká máa ṣe pé ká máa gbé picture àwọn èèyàn jáde.
Àní nǹkan tó fọ́ nìyẹn.
Fáwọn ọmọ wọn.
Nígbà téèyàn bá ní òun náà ń béèrè fún justice, tí wọ́n tún ń búra wọn, ìpè làwọn náà tún ń ṣẹ́. Ẹ ti rí condition tí bàbá Mohbad wà báyìí, wípé bóyá àwọn èèyàn ló tì wọ́n ní o. Ẹ ṣeun. Bóyá àwọn èèyàn tì wọ́n ní o, bóyá wọ́n há pa ní o, bóyá kí ni àṣírí wọn bẹ lọ́wọ́ ẹnìkan ní o, bàbá ti há pa. Ẹ̀dẹ̀lẹ́ nífẹ̀ẹ́ bàbá Mohbad, instead kẹ́ máa ronú bó ṣe máa bọ́ ń bẹ̀, èpè náà tó ń ṣẹ́. Ẹ̀dẹ̀lẹ́ ń support justice.
Ní wọ́n máa gba àwọn làálàá wọn náà ní major issue. Èpè ní èpè, gbé picture ilé síta.
Bọ́n ṣe sọ̀rọ̀ Yorùbá Nation nìyẹn tó ń ṣépè fúnra wọn, tí Yorùbá Nation supporter méjì tí wọ́n bá ti ń búra wọn, ibi tó ti finish ara wọn nìyẹn. Anyway, Ẹ ṣe gan ni sir, Alhaji Kabiru, Alhaji Kabiru, ṣe.
Ní tó ṣẹlẹ̀ nìyẹn. Tó Ibi tó wà wá ti wá dúró báyìí, sọ final submission tèmi sà, bàbá, kí bàbá jáde, kí wọ́n tiẹ̀ sọ̀rọ̀ látijọ́ tí pé a ti lọ Inquest, wọn ò tí jáde látijọ́ yẹn.
Corona.
Mo mọ̀ pé ọgbẹ́ ọkàn náà ló jẹ́ fáwọn náà.
Ẹ mọ̀ pé ibi tọ́rọ̀ tiẹ̀ dé dúró sí, ibi tọ́rọ̀ dé dúró, bàbá ní láti compose ara wọn dáadáa kan tó jáde wá sọ̀rọ̀ o. Àfi kán compose ara wọn gidi gan. Torí tó wà nílẹ̀ yẹn, Odùmọ̀ṣù rí fún
Àwọn kan tí wọ́n sì ń pera wọn.
Odùmọ̀ṣù ti rún nǹkan mọ́ wọn lẹ́gbẹ̀ẹ́ gidi gan o. Kíní yẹn lè díẹ̀, mi ní parọ́ fún yín o.
Àwọn kan ti rí, àwọn justice fighter
Ọ̀pọ̀ àwọn
Kíní yẹn lè díẹ̀ o.
kan ti rí, wọ́n ti fọ̀ sí Òdùmọ̀ṣù tipẹ́tipẹ́, but if you come for legal team, I come for you. Àwọn ló sún adé adé tí iná wọn ò tí dẹ̀yìn lẹ́yìn wọn ò tí wọn tún dẹ̀yìn lẹ́yìn náà.
Because Kò sí ẹni tó máa ṣe bí Odùmọ̀ṣù yẹn náà, kò sí ẹni tó máa ṣe. A rò pé à bàbá tó dẹ̀ mọ nǹkan tá a jọ ń ṣe underground, ó kàn yọ mí iṣẹ́ just like that. Mo tún béèrè owó, o tó fún mi.
Bó ṣe rí nìyẹn.
Èmi náà dẹ̀ láṣìírí kan lọ́wọ́.
Bó ṣe rí nìyẹn.
Bóun náà ṣe rò pé wò ó tẹ́ bá sọ ẹ sọ.
Bó ṣe rí nìyẹn.
Ẹjẹ́ mi náà bá bàbá wá blue kan.
Ẹ wá wo bí gbogbo ẹ ṣe wá fọ́n ká báyìí.
Ọ̀rọ̀ kan yẹn, àní mo tún gbọ́ nǹkan kan, mo ní ẹ mọ́tò jẹ́ ó ṣẹlẹ̀ o. Náà bá sọ pé à ọ̀rọ̀ tó mọ̀ wálẹ̀ gan tó dùn mọ́sùn ní ọlọ́mọ tó mẹ́ta, wọ́n ní àtúmọ̀ àrí mi láìpẹ́. Mo ní ẹ mọ́tò jẹ́ àrí mi mọ́ o, ìkan tẹ́ ẹ fílẹ̀ gan gbígbà mọ́tò tú èéfín lẹ̀ ni o, tẹ́ èéfín ẹ̀ tíìkì.
Ọlọ́run kó bàbá Mohbad yọ o.
Ẹ ṣeun. Ìtọ́ yẹ kí gbogbo àwọn tó ń support wọn tó yẹ kán máa lé nìyẹn. Èébú náà tó ń bú kiri, fọ́tò fọ́tò náà tó ń bú káàkiri. Ẹ ṣe gan ní Sàràjì Kébì.
Till end, supporter bàbá Mohbad sì là wa. Kò tí bàbá bá wrong, àá pè bàbá ṣàkíyèsí.
Ẹ ṣeun gan sir.
Ọlọ́run fún bàbá ní justice.
Ẹ sà.
Gbogbo àwọn tó sì, gbogbo ẹni tó pa Mohbad, Ọlọ́run fojú rẹ̀ hàn, Ọlọ́run fojú àṣebí hàn. Ẹ ṣeun lọ́sà.
Àmì o. Ẹ ṣeun. Hello.
Ẹ káàsán, Aláàjì.
Ẹ máa káàbọ̀ sórí ètò Ayé Kò Tọ́.
Àwa nìyẹn o.
Ẹ kú ní ọjọ́.
Àkú àwa nìyẹn, yín gángan lẹkùnrin wá sí Nàìjíríà. Ẹ kú ewu odò láì fara kan mi.
Ọ̀gá ọ̀gá ọ̀gá, ẹ káàbọ̀ sórí ètò.
Mo dẹ̀ kí, mo kí mummy wa o, Mrs Monique.
Mrs Monique Akínpẹ̀lú.
Mo kí wọn, wọ́n ṣe ànáwọ́ sí wa, Ọlọ́run máa bùkún fún wọn o.
Ẹ ṣeun.
Àmọ́ lóore wa.
Èmi náà ti máa ń kí wọn tẹ́lẹ̀ torí àsìkò, ká lọ sí.
Aláàjì, ṣe rí máà tó pè tí wọ́n sọ pé ọ̀tọ̀dọ̀ wọn Wùnmí ló ti wá.
Bẹ́ẹ̀ ni.
Èmi ò fi taratara gbàgbọ́ pé ibẹ̀ ló ti wà. Wá tó bá dẹ̀ wá láti ibẹ̀ náà, èmi rí one or two pick nínú nǹkan tí wọ́n sọ.
Ẹ ṣeun.
Ṣe rí, Yorùbá ní ẹni tó bá rìn mùtàmùtà òun ni a máa ń múta. Bọ̀ kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, màá fẹ́ bẹ̀rẹ̀ láti ibi tí. Hello?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Màá bẹ̀rẹ̀ láti ibi meeting tí ayé gbẹ̀ngbẹ́ sọ pé àwọn ò nígbàgbọ́ pé bàbá Mohbad attend. Alhaji, èmi ń sọ fún yín pé bàbá Mohbad attend meeting yẹn.
Torí
Àwọn dẹ̀ náà dàrú.
Torí mi gan ò gba meeting yẹn gbọ́ pé bóyá wọ́n lè wà ń bẹ̀ o.
Ẹ jẹ́ kí n rán yín létí inú narrative tí wọ́n fún wa láti ilẹ̀. Wọ́n ní àwọn ti ní agreement pé àwọn máa pàdé ní one Saturday, but lọ́jọ́ yẹn òjò rọ̀, pé lọ́ọ̀yà dẹ̀ pé àwọn pé due to òjò tó rọ̀, káwọn máa risk life àwọn tó kórè omi làwọn máa gbà, pé káwọn pend meeting yẹn, postpone ẹ̀ sí the following Saturday. Ọlọ́dẹ wọ̀ pé wẹ̀ lóòótọ́ wọ́n rí sọ. So pé lọ́ọ̀yà hang call, kò tí ì ju 10-15 minutes lọ ní call ya Mohbad wọlé wípé Darosha tó yẹ kó gbé àwọn lọ sí ibẹ̀ pẹ̀lú mọ́tò Pé ó bì mọ́jú ni, pé so therefore movement yẹn ò lè work ní weekend yẹn, ní Saturday yẹn. Àwọn náà wá sọ fún ìyá Mohbad pé fọkàntẹ́lẹ̀ náà lọ́ọ̀yà ti pé àwọn. Wọ́n ní ìyá Mohbad drop call, kò pẹ́ ní Blessing náà tún pè pé òun ti padà sí Sango, pé mummy òun dẹ̀ ti padà sí ọ̀dọ̀ Wùnmí ní Island o. Pé wọ́n rò pé ah, ọ̀dọ̀ Wùnmí báwo? Ṣé nǹkan táwọn jọ agree nìyẹn ni? To cut the short story short, long story short, according to the narrative táwa gbọ́ láti reliable source tí o, wọ́n ní wọ́n péjú ní Saturday yẹn, pé pàtó dé meeting ni bàbá bá ti ń béèrè lọ́wọ́ lọ́ọ̀yà pé checkbook Mohbad òun dà, ibo ló nílẹ̀ sí?
Checkbook.
Èló ni? Bẹ́ẹ̀ ni, ibo ló nílẹ̀ sí, àwọn nǹkan wo ni property ẹ̀, èló ló wà lákàùntì ẹ̀, pé kí lọ́ọ̀yà hand over everything fáwọn, wípé àwọn làwọn máa fún Wùnmí àtọmọ owó ẹ̀ ní nǹkan tó bá tọ́ sí.
Of the only artists that's left a label in Nigeria that's been able to bounce back and release a song and make a hit. No artist has left a label in Nigeria with problems have been able to come back and make a hit. The band left Mo Hit. I mean, Wande Coal left Mo Hit. Hmm? Wande Coal is still struggling so bad to get up, to get a hit. Of course, a lot of people love him. I'm a fan of him. You get what I'm saying? So on the low, with the push, and we love him. So it's the love that we want for Wande. But when you talk about a hit, Mohbad has been probably the only artist that has left a label with a problem, with an issue, and come out and made a hit one, a hit, two, a hit. So it's a strong force people to reckon with. And let me tell you the truth, because he died in a very mysterious way. We just woke up in the afternoon and just heard Mohbad is gone. For what now? Not be that boy. For what?
So
he has never been called sick.
The recent rise in his streaming, where would the money go? Because it has been a topic of debate, because there's still the case is still in court as to getting back his catalog.
I overheard from the management saying that he was pressing on the case too to actually get his catalog back and all that. The new album he just released is under his own label, you know, and hopefully that's actually one of the songs that are actually trending where he can make his money back as well. But in the middle of all this, the only thing I can say to Nigerian artists is they need to calm down. You need to do the needful. You must take it easy in your pursuit for fame and fortune. Take it very, very easy. There's a whole lot of hyenas outside there that they are not who you see them to be. A lot of them come on social media, they share money. They are not who they used. They are not who they are, who they paint themselves to be in the public. Behind, they are wild animals. I'm just going to say this and drop it on the table for them. Be careful. Not all people we see on social media, you call them Baba, Baba. They are wrong people in the real life. A lot of you artists that have talent can be stars. Just the time. Follow that process. They know that you guys are not ever patient. Is the reason why you always fall victim. And let me say this again. I said, before Mohbad entered into Naira's page, he would have sensed a lot of stuff. Naira can't tell me he's not into all this substance. You will have seen yourself that this place is not the right place I'm supposed to be. But you know the pursuit that I want to be big will keep you there and say, maybe for example, let me use like 1 year or 2 years, maybe I can go. Who they carry leg enter inside river, we call they shout cold. You are in there. You are in there. So for any other person, like I said, my war and my battle is not for Mohbad. It's for the ones that are still oppressed. A lot of people cannot talk. They're still under, still sneaking. I know they know people in power. We are in power. We are all in power. But in the true sense of it, I'm probably not supposed to say this here, but while growing up, when we hear about their frats and all that, we used to hear that it is meant to protect the oppressed.
Yeah, now, talking about frats, there has been a lot of previous videos being released about Naira Marley's involvement in back in Peckham in London.
now Now, why are you the one oppressing your own? They see that place as where people run to. See, let me tell you about a little back about it's like about Christians too. Those years, those ages, those centuries, churches too were like frats, whereby you can't come out boldly and say, I'm worshiping Jesus.
So are you saying most record labels are like fraternities?
I am telling you what it is.
I am telling you what it is. So it's not a crime. Fraternities is supposed to work to help you to the top. Whereby, e.g., I know you, you know this, you know that person. It helps you wire your song to the top. But what I'm saying now is this. It is not used for the purpose what it's supposed to be used for. It's like somebody saying that I belong to a Macadonuga family. It's more or less like a frat. Anything I do, it gives us a network to be able to come out and get to the right place in time because I'm affiliated to that Macadonuga family. So why are you now using the sole non-power you have to oppress the people? The Elegushi had to come and disengage themselves from your name. The same frat you think you have made noise about how to release a letterhead to saying that you are not their member. Why? I believe this is not a Mohbad's fight. It's not a Mohbad's thing. It's just that Mohbad is the one that is skyrocketing this. And I'm going to tell you for free that this is not going to slide. And it's a callback for every artist, celebrities. And I'm going to say this again. For every stars, any young artist that want to be a star, take your time. Take your time. All that glitters are not gold. You see me in my life, I say to a lot of them, like, I want to be remembered that I lived by my rule, not by the rule of the society. Now, you see a lot of celebrity, female celebrity on Gucci bags and all that. They don't tell these girls how they make money. So they go the extreme, want to make those money too. It is high time we take it easy on these people. It's high time we take it easy on them because it is not helping this society. I don't know if you saw a video of Ada Eme of that just passed. That passed.
Memory.
You know,